Is very, very important to me. Kindly share and reshare. Wherever you are under the sound of my voice, I just want you to pray. Keep praying for me. Pray for me. Anytime you see that I am live, pray for me. If you see that I did not come live, pray for me. If you see that tó bá rí pé ìwọ náà ní ọmọ ológo, you have a child tí ìwọ náà fẹ́ kí ògo hàn lára ẹ̀, gbàdúrà fún mi. Tó bá ti dúró tó ń gbàdúrà fún mi, àdúrà yẹn á máa ṣẹ lórí ọmọ ẹ̀. Táyé bá ti pè é lólógo, gbàdúrà fún mi. I need your prayers. Wherever you are, anything you are doing in life, you need prayers. Don't let anybody deceive you that you do not need prayer. You need prayer. I want you to pray this prayer. A lot of things have been happening from 6 months back or one year back, and I don't even talk. The point is, everybody has the right to their phone. Everybody has the right to type whatever they want to type. Everybody has the right to their data. But there is something about this life that nobody has the right to. Is your life. Is your life. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló ní ẹ̀mí ẹ̀ lọ́wọ́. That existence, ìwàláàyè, Ọlọ́run nìkan ló ní lọ́wọ́. So because God is the only one that holds your life, your breathing, your breath, I beg you in God's name, don't leave that God. Don't this life, I want you to please share. Don't leave that God. Don't leave that God. A lot of things have been going on online. I've just been looking. I don't even have a comment. I don't comment. I don't have any reservation. I just want you to pray. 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 Pray with me. Pray with me. Pray for your own. Pray for everything you have. People that nǹkan tó bá tara ẹ jáde, pray for them. No, you can leave them. You can leave them. Ẹ lè fi wọ́n lẹ̀ sínú ilé. Pray for everything that has to do with you. Pray with everything that you have. Ẹni tí ò kí mi kú oríire, tí ò kí mi kú oríire rí, má gbà wọ́n láàyè láti kí mi ní sùnre láìpẹ́ ọjọ́. And be, as in, my heart is heavy. Má gbà wọ́n láàyè. Má jẹ́ kọ́tá yọ̀ mí. Má jẹ́ kọ́tá yọ̀ mí. Àtèmi, àtọmọ, àtọkọ, àtàwọn olólùfẹ́ mi kákàkiri gbogbo àgbáyé. Ẹni tí ìṣerere mi máa ń bínú. Your joy, your joy, your happiness. Every time you have housewarming, your small win will never make them congratulate you. Your small win, they will never congratulate you. Your small win, they will not congratulate you. They will not. Ọlọ́run má fún wọn láàyè, má fún ẹnikẹ́ni láàyè láti kí mi pé kú ọ̀rọ̀ èèyàn láìpẹ́ ọjọ́ lórí ọkọ, lórí ọmọ, lórí mi, lórí ẹbí, lórí ará. Má gbà wọ́n láàyè. Má gba ẹnikẹ́ni láàyè. Má gba ẹnikẹ́ni láàyè. I cannot just cry on this life because I'm trying to be hard. I'm trying to be hard. Má gba ẹnikẹ́ni láàyè láti kí mi pé kú ọ̀fọ̀, kú ọ̀rọ̀ èèyàn lórí ọkọ. Má gbà wọ́n láàyè láti kí àwọn òbí mi bẹ́ẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ọlọ́run, lábẹ́ àkóso bó ti wù kó rí, má gba ẹnikẹ́ni láàyè. Má gba ẹnikẹ́ni láàyè. Don't give them that opportunity. Don't give anybody that opportunity. Mo bo ara mi, mo bo ilé mi, mo bo àwọn ọmọ mi, mo bo ẹbí mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. I cover all that concerns me with the blood of Jesus. Ayọ̀ bá ń tọ́nà yẹn. I cover all that concerns me with the blood of Jesus. I cover my home with the blood of Jesus. I cover my family with the blood of Jesus. I cover all that concerns me with the blood of Jesus. Ohun gbogbo tó ní, fẹ̀jẹ̀ Jésù bò. Everything that you have, fẹ̀jẹ̀ Jésù bò. I cover all that concerns me with the blood of Jesus. Every negative curse táyé ti gbé mi ṣẹ́ online, wọ́n mọ̀ mí rí o, wọn ò mọ̀ mí rí o, wọ́n súnmọ́ mi, wọn ò súnmọ́ mi, mo súnmọ́ wọn, mi ò súnmọ́ wọn. Gbogbo ọ̀rọ̀ òdì tẹ́nikẹ́ni tó ti put me up fún Lórí platform wọn, jẹ́ kí ọ̀rọ̀ òdì yẹn bá wọn tìrantìran. Ẹnikẹ́ni tó bá ti dìde dúró láti sọ̀rọ̀ òdì nípa mi, nípa ilé, nípa ọmọ, ẹ̀yin áńgẹ́lì, ẹ máa dá padà sórí wọn in multiple time. Ẹ dá padà sórí wọn. Can I have the light on, please? Ẹ dá padà sórí wọn tìrantìran. Your small win, sórí your small win, gbogbo gbogbo people are seeing it o. People are seeing it. O ṣe track, wọn ò gbọ́, wọ́n rí. Ó ṣe òṣìlẹ̀, wọ́n rí. Ó ṣe kọ́mọ, wọ́n rí. Ó lọ lọ́ba, wọ́n rí. Ẹlẹ́dàá mi o, gbogbo ẹnikẹ́ni tí ò dùn mọ́ nínú láti kí mi kú oríire, má fàyè gbà, má fàyè gbà wọ́n láti tẹ rest in peace lé mi lórí láìpẹ́ ọjọ́. Má fi àyè gbà wọ́n, má fàyè gbà wọ́n, àtàwọn àtọmọ wọn, má fàyè gbà lórí mi, lórí ẹbí, lórí ilé, má fàyè gbà. Ẹni tí ò lẹ́bọ, tí ò ní ètùtù, tí ò lógùn, tí ò ní nǹkan kan tó ń sá di bírú tèmi báyìí, màá má gbàdúrà. Mi mà ní kú lẹ́nu, mi mà ní kú lẹ́nu, mi mà ní kú lẹ́nu. Wàá rí, you will see negative prayer point, you will see negative word about you, you will smile, you will be smiling, you will be smiling. Wàá máa rẹ́rìn. Èèyàn gbé ẹ ṣépè, èèyàn gégùn fún ẹ, wàá máa rẹ́rìn. Wàá lé fi ń bẹ́ẹ̀ ṣeré ni. Ọlọ́run jọ. I don't know if you have, tó bá lọ́mọ ológo nínú rẹ, tó bá lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé inú ẹ̀ máa dùn sí ṣe rere ẹ̀, o lè send àdúrà yìí sí wọn. O lè send àdúrà yìí sí wọn. O lè send àdúrà yìí sí wọn. Make sure you are praying. We have just four, five prayer points. I'm just trying to open your understanding and to let people join before I will pray. When you go online and you see my picture and everything you want to type about it is negative, or you call people and you are telling them negative things about me, áńgẹ́lì apanirun á máa lé yín ni. Bó o bá ti gbé mi ṣépè tó láì bínú ẹ, láì mú ẹ rí, o mọ̀ mí rí, omi ò mú ẹ rí, o kò pinnu pé èpè ló fẹ́ fi ó fẹ́ máa fi mí ré. Àwọn áńgẹ́lì tó máa ń fi ni ré á máa fi ẹ́ ré. I won't even take it lightly anymore. If you curse me online now, personally, I will personally tell God that there should be angels on assignment. Angels on assignment. Tó o bá ti fi mí ré, káwọn ogun ọ̀run lọ máa fi yín ré tìrantìran. Ẹni tó bá ti dìde pé ìṣerere mi bí òun nú, tó bá ń bí ẹnu, má comment, má post, fílẹ̀ sá fún mi. Wà ókè láyé ẹ. Bó tó bá ti rí pé ìṣerere mi ò wá ń dúró dọjọ́ tó máa tọ́nà tó máa rí rest in peace, ó di èèwọ̀ lórí mi, ó di èèwọ̀ lórí ọmọ, ó di èèwọ̀ lórí ògo. Gbogbo àwọn tó fẹ́ mi fẹ́ ire nítòótọ́, ó di èèwọ̀ lórí wọn, ó di èèwọ̀ lórí wọn, ó di èèwọ̀ lórí wọn. Ẹ jẹ́ a gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tí ayọ̀ mi máa ń bínú, tó jẹ́ pé ìṣerere mi ó kò dùn mọ́ nínú, ṣùgbọ́n ó dúró dọjọ́ tó máa sọ pé ah, ó tán, ó ti dágbére fáyé lórí ọ̀rọ̀ mi, Ọlọ́run má fààyè gbà wọ́n láti kí mi ní rest in peace. Ó di èèwọ̀, má fi àyè gbà wọ́n. Ikú àìtọ́jọ́, ó di èèwọ̀ lórí mi. Ikú àìtọ́jọ́, ó di èèwọ̀ lórí ọmọ mi. Ikú àìtọ́jọ́, ó di èèwọ̀ lórí ilé mi. Ikú àìtọ́jọ́, ó di èèwọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ikú àìtọ́jọ́, ó di èèwọ̀. Kò ní fi ṣe bóyá wòlíì ni, bóyá aláàfáà ni, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obìnrin tá a fọ̀bẹ gbẹ̀bí ẹ̀, lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, má fi iṣẹ́ rere mi máa ń bí wọn nú. Wọn kì í congratulate mi, ṣùgbọ́n nǹkan tó ń dúró dè ní kọ́ rí bí ẹlẹ́dàá má gbà. Ọlọ́run tó dá ọ̀run òun ayé má gbà. Ẹni tó bá ti rò ó lọ́kàn, tó bá ti pinnu ẹ̀, Ọlọ́run yóò ṣubú lé lórí. Ẹni tó bá ti rò ó nínú ọkàn ẹ̀, tó bá ti pinnu nínú ọkàn ẹ̀ pé ikú mi lòun dúró dè, Ọlọ́run jẹ́ áńgẹ́lì apanirun kó máa lé wọn kiri. In the mighty name of Jesus, káńgẹ́lì apanirun kó máa lé wọn kiri. In the mighty name of Jesus, káńgẹ́lì apanirun kó máa lé wọn kiri. In the mighty name of Jesus, ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tá a fọ̀bẹ gbẹ̀bí, má fún wọn láàyè yẹn, má fún wọn láàyè yẹn, má gbà wọ́n láàyè.
Má gbà wọ́n láàyè. Iṣẹ́ rere mi ó ń bí wọn nínú. Bó o gbé mi sókè, ó ń bí wọn nínú. Ẹ èyí tó ṣe fún mi ńlá ni lójú mi, ṣùgbọ́n ó kéré lójú wọn, mú gbà. Ṣùgbọ́n tó wá ń dúró dọjọ́ tó máa yọ̀ mí, Ọlọ́run má fààyè gbà á. Ọlọ́run má fààyè gbà á. Jésù Olúwa wa. Ẹ jẹ́ àgbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọ̀rọ̀ òdì tá a ti gbé mi ṣẹ́, èyí tí mo kà kún àtèyí tí mi ò kà kún, tó ń dúró dọjọ́ tóun máa farahàn. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, ìwọ lọ̀rọ̀ tó máa ń gbé gbogbo gbólóhùn mi, gbé wọn mì láàyè, má jò ó ríbi dúró sí lórí ayé mi. You need to pray and tell God. If you can send this prayer to people, send it to them. Ọ̀rọ̀ òdì tá a gbé mi ṣẹ́, èpè tá a gbé mi ṣẹ́. This is not, this is not, this is a critical moment. This is a critical moment. It is a critical moment. We are in a time that you need to fear everybody. O nílò láti bẹ̀rù àwọn èèyàn. O nílò láti máa fura sáwọn èèyàn. Mo lọ sọ́dọ̀ celebrity kan lọ́jọ́ kan. She is big, she is a big name. And she was telling me how she was poisoned. I feared. I feared. Lọ́wọ́ ẹni tí kò lè ṣaláì má gbóúnjẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí. Ká nírú ẹni bẹ́ẹ̀ yẹn ti lọ ni. Nǹkan táwọn èèyàn máa máa ṣe ni rest in peace. Ọlọ́run ló dá, Ọlọ́run ló dá sí i. She went through hell. She went through hell. A lot of things are happening off social media. Off social media. You see people smiling online with you. They are on their mats. They are on their knees begging God to make you fall. Yes. You see people advising you, physically smiling at you. Behind the closed doors, you know what they are doing? No. Ẹni tó rí iwájú, tó rí ẹ̀yìn, tó rí àárín, tó rí òkè. Ẹ gbàdúà. Ẹ gbàdúà. Ẹ gbàdúà. Kò sí nǹkan téèyàn lè kójọ láyé, ẹ̀mí gígùn lọ́ba ẹ̀. Kò sí, ẹ̀mí gígùn lọ́ba ẹ̀. Ẹ gbàdúà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, nínú àánú. Ọ̀rọ̀ òdì tá a sọ nípa mi, ata ìbò ẹni, mo kà á kún, mi ò kà á kún, tó ń dúró dọjọ́ tóun máa farahàn. Ọlọ́run má fààyè gbà, má jẹ́ kó ríbi dúró sí lórí ayé tèmi. Má jẹ́ kó ríbi dúró sí lórí ilé mi. Má fààyè gbà, ìmúṣẹ ò gbúdọ̀ wá sí ìmúṣẹ. Ẹlòmíì ibi tó ti ń type ẹgbẹ́ ẹ kí ló máa ń pè ẹ, gbólóhùn àbí kí ló àwọn Yorùbá máa ń sọ tó bá ń tọ́ láyẹn, tó máa ń sọ pé gbohùngbohùn, ẹgbẹ́ gbohùngbohùn ló wà, olúgbohùn ló wà, ẹ̀hẹ́, ẹgbẹ́ olúgbohùn ló wà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, nínú àánú, ọ̀rọ̀ òdì tá a ti sọ ń pa mi, tá a ti gbé mi ṣẹ́, tá a sọ nínú ilé, tá a sọ ní gbangba, bóyá wọ́n type ẹ̀ lórí social media ni, bóyá àwọn tí ò ní data lọ type ẹ̀, bóyá wọ́n lọ́lá jù mí lọ, bóyá àjọ lọ́lá bákan náà, bóyá wọn ò lọ́lá tó mi, bóyá wọ́n lórúkọ jù mí lọ, bóyá wọ́n lówó jù mí lọ, gbogbo ẹnikẹ́ni, bóyá wọ́n yá data ni, gbogbo ọ̀rọ̀ òdì níbikíbi ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tá a ti dúró sọ lórí ọ̀rọ̀ èmi Adéyínká Aláṣeyọrí, kò ní ṣẹ. Ìwọ náà gbà á lórí ọmọ, gbà á lórí ọkọ, ohun gbogbo tó bá jẹ́ ayọ̀ ẹ, bẹ̀rẹ̀ sí ní gbà á lórí wọn, bẹ̀rẹ̀ sí ní gbà á lórí wọn. Ẹlòmíì máa bẹ́ ẹ bóyín láàárọ̀, ó máa bẹ́ ẹ bóyín lọ́sàn-án, tó bá dalẹ́ ó máa pẹ̀ láwọn tó ń ba tiẹ̀ jẹ́. Òótọ́ ni mo bá ẹ sọ, kì í ṣeré. Don't look at social media and be smiling. I don't fake anything, anything at all. Anything you see on my page, they are so real. This is me online and offline. Tó o bá wá fún mi, ẹ̀mí mímọ́ máa wá fún ẹ. Tó o bá dojú kọ mí, àwọn ogun ọ̀run máa dojú kọ ẹ. Tó bá bá mi jà láì nídìí, àwọn áńgẹ́lì máa máa bá ẹ jà láì nídìí. Gbogbo ibi tó lóore bá wà, wọ́n máa kọ̀yìn sí ẹ láì nídìí. Tó bá sáré kí n kú, àwọn ọmọ ẹ máa kú tìrantìran. Àkókò yìí kì í ṣàkókò tí mò ń gba soft prayer. Mi ò mú anybody rí. Yes, tó bá ti wá fún ire mi, ire máa wá fún ẹ. Tó bá ti ní pé kí ikú kàn mí, ikú máa kàn ẹ́ tìrantìran. Ikú tó dẹ̀ ní kó kàn mí á fò mí dá tilétilé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mi ò mọ báwọn inú àwọn tó wà nínú ayé ṣe ń pe ògèdè wọn, ṣùgbọ́n mo mọ̀ nǹkan kan pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé ka orí àwọn ìsàn omi. Ó ní ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ tèmi ò ní, Àti àyà funfun tèmi ò ní, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, èmi ò nírò yẹn. Ṣùgbọ́n Bíbélì ló tún fi yé mi pé nínú rẹ̀ lèmi ti di olódodo, nínú rẹ̀ ni mo ti ní àyà mímọ́, nínú rẹ̀ ni mo ti lè gbé ọwọ́ mímọ́ sókè. Ta lẹni náà tá a bí nínú obìnrin tó ń fi ọ̀rọ̀ òdì wá mi, tó fi ń wá ilé mi, tó fi ń wá ọmọ mi, tó fi ń wá ọkọ, tó fi ń wá àwọn olóore àyànmọ́ mi? Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ilẹ̀ bá wọn jà. Láti òní lọ, ilẹ̀ máa bá wọn jà lórí rẹ. Ire ìṣerere dèwọ̀ fún wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró láti súre fún mi, ire kó bá. Ẹni tó bá ti dúró láti gégùn fún mi, tó jẹ́ pé tó bá ti rí fídíò mi báyìí, ègún ló ń rò. Tó bá ti rí pé wọ́n post nǹkan nípa mi pé ó jẹ́ oríire, ègún ló ń rò. Ó ń dúró dandan tó máa gbọ́ ibi nípa mi, á wá máa bá mi kẹ́dùn, á máa bá mi kẹ́dùn. Ẹlẹ́dàá má fààyè gbà wọ́n. Ó di èèwọ̀ lórí mi tìrantìran. Ọlọ́run, ó di èèwọ̀ lórí mi tìrantìran. Ó di èèwọ̀ lórí mi tẹbítẹbí. Ó di èèwọ̀ lórí mi tilétilé. Ó di èèwọ̀, ó di èèwọ̀, ó di èèwọ̀. Jésù Olúwa wa, àmín. This is the third prayer point. I mo wá discover pé ó tó kí n bẹ̀rù èèyàn, ó tó kí n bẹ̀rù èèyàn. Ìdí ni pé ikú ò ní pa mí láìpẹ́ ọjọ́. Ó di èèwọ̀. If you need to check DMs, you need to check my DMs. I see people's comments and I laugh. I see curses and I smile. I see people wishing me a lot of things and I wish them back. Màá kọ́ rẹ́rìn. Màá kọ́ rẹ́rìn. Màá rẹ́rìn sí yín ni. Torí ẹni tó bá ti fi kúrò mi, ọjọ́ ó ń ka ikú. Ó fẹ́ ikú. Tó bá ti ro kúrò mi, ó fẹ́ ikú. Ó fẹ́ ikú ń gbóná. Tó bá ti wò pé ègún ikú ló rò sí mi, ó fẹ́ ikú ń gbóná. Kì í ṣe ikú díẹ̀, ó fẹ́ ikú gbígbóná. Tó bá wọ DM mi, tó wá ń pa àwọn èèyàn tira pé kó máa gbàdúrà òdì lé mi lórí, wo, ikú á máa lé ẹ kiri. Tó bá dúró, ikú ni. Tó bá jókòó, jókòó sórí ikú. Tó bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sórí ikú. Ẹ don't come to my DM. Don't tell anybody anything about me for evil. Mi ò ní kú lẹ́nu, mi ò ní kú lẹ́nu, àyànmọ́ mi ò ní kú. You come to people's DM, you wish them death. You come under their comments, you wish them death. Èèwọ̀ ní lórí tèmi Adéyínká Aláṣeyọrí. Ẹ gbọ́ kẹ́ ẹ kọ́lẹ̀. Báwọn èèyàn kákàkiri bá ń pe ikú lé mi lórí, kọ́ gbóná, kọ́ gbóná ju ajere lọ, áńgẹ́lì apanirun á máa lé wọn kiri. Bọ́ bá jẹ́ wòólì, áńgẹ́lì apanirun á gba odó lórí wọn, á jẹ́ kọ́fà bà wọ́n láyà. Yes. Ẹ gbàdúrà. Gbogbo nǹkan tó jẹ́ ayọ̀ yín ni kẹ́ gbàdúrà fún. Gbogbo nǹkan tó ń fún ẹ láyọ̀ ni kó gbàdúrà fún. Má bá wọn sí pẹ̀lú láwọn tó máa sọ pé, "Ah, mi ò ní gbà á, is a deadly prayer." Ha, ayé yìí ti le ju nǹkan ta ayé yìí ti le, ayé yìí ti le, ayé yìí ti le, ayé yìí ti le, ayé yìí ti burú. Hi, I cannot cry. I cannot cry. I cannot cry. It's so painful. It's so sad. It's so sad and it's so painful that ayé yìí, àwọn èèyàn ò mọ̀. You don't know what is going on. A lot of things, a whole lot of things behind the scene, behind the camera. Ó máa pọ̀ ju nǹkan tẹ́ ẹ̀ ń rí lọ. Ó máa pọ̀ ju nǹkan tẹ́ ẹ̀ ń rí lọ social media. People will be looking at social media, they will be judging you by your social media. No, it's beyond that. It is beyond that. People are going through a lot behind closed door. But the only thing we can do is to pray. The only thing we can do is to pray. If it has not been working for you, start praying. Tí àdúrà bá ṣiṣẹ́ fún ẹ tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí tún gbà tó ládùúrà ń ṣiṣẹ́ o.
Àdúrà ń ṣiṣẹ́ o. Let us pray. Pray and tell God. Olúwa, àdúrà kẹta rẹ̀, méje là ń lọ. A ti gba alákọ̀ọ́kọ́, ẹni tí ò kí mi kú oríire rí, má gbà wọ́n láàyè láti kọ rest in peace lé mi lórí láìpẹ́ ọjọ́. Ìkejì, ẹni tó ń fi ọ̀rọ̀ òdì wá mi kiri, tó ń fi wá àyànmọ́ mi, ẹ̀mí mọ́ má jẹ́ kó ríbi dúró sórí mi, dá a padà fún wọn ní ìlọ́po. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ̀, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, àwọn ọ̀rẹ́ tí mo kó jọ tó jẹ́ ọ̀tá, Ọlọ́run pín wa níyà pẹ̀lú iná fún gbogbo fún mo lè má fura o, ṣùgbọ́n mo mọ̀ pé tọ́lọ́run bá fẹ́ pín wa níyà, kò yẹ kò ní sí reason. Wàá kò rí pé ìjà tí ò lè parí bẹ́lẹ̀ láàrin yín, ẹ kò pínyà. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, gbogbo àwọn ọ̀rẹ́ tó jẹ́ ọ̀tá mi tí mo kó mọ́ra, tí mo kó tira, Olúwa pín wa níyà. Àwọn tí mo fi ṣe màmá, tí mo fi ṣe bàbá, tí mo fi ṣe ẹ̀gbọ́n, tí mo fi ṣe àbúrò, tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, Ọlọ́run fi iná pín láì nídìí. Mi ò tẹ̀ fẹ́ excuse fún, má fẹ́ excuse lé ohun tó bá ti rí pé ó máa pa mí lára, pín wa níyà. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ilé ìṣọ́ agbára ni. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olódodo sáwọbẹ̀ wọ́n yè. Gbogbo ẹnikẹ́ni tí mo fi ṣe ọ̀rẹ́, tí mo fi ṣe àbúrò, tí mo fi ṣe ọmọ ìyá, tí mo fi ṣe ẹ̀gbọ́n, tí mo fi ṣe àbúrò, tí mo fi ṣe màmá, tí mo fi ṣe bàbá, tó kọ̀ fẹ́ tó jẹ́ pé ibi ló ń wá fún mi, ẹ̀mí mọ́ pín wa níyà láì nídìí. Pín wa níyà kò nídìí excuse. Adániwáyé, òwúrọ̀ yìí ni mò ń bá ọ sọ. Ọlọ́run pín wa níyà. Ó di ọ̀rọ̀, má gbà fún ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obìnrin láti rí mi ṣe níkà, láti rí mi ṣe níbi. Má gbà fún ẹnikẹ́ni láti fà mí wálẹ̀ kẹ́lòmíì dìde. Ògo ní f'Olúwa lókè ọ̀run. Ẹlẹ́nkẹrin lélẹ́yìí, Jésù Olúwa wa, àmín. Ṣọ́ra àwọn àdúrà yìí, má fi ṣeré. Don't joke with it. Are you in any way feeding anybody? Ṣé òun fún anybody lẹ́nìtìn? Bóyá òun tọwọ́ bá pò, òun fún èèyàn lóúnjẹ, òun fún èèyàn lómi. Ìwọ ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn sinmi lé. A lot of people are dependent. They are depending on you. Don't joke with this prayer. Pín wa níyà. Ẹ̀gbọ́n ni mo fi wọ́n ṣe, àbúrò ni mo fi wọ́n ṣe, màmá ni mo fi wọ́n ṣe, àǹtí ni mo fi wọ́n ṣe, tó jẹ́ pé èrò inú wọn sí mi ibi ni. Ah, Ọlọ́run tí ó sùn tí ó tó ń gbé lórí ọ̀rọ̀ mi, ó máa ṣe o. The Bible says, he neither sleep nor slumber. He neither sleeps nor slumber. Ini, are you praying? Dominion, are you praying? Make sure you guys are praying. It is very, very important. You guys need to pray. You guys need to pray. It's not like this before. You need láti pray. You need láti pray. That's the second prayer point. This is the third prayer point. Pray and tell God. Gbogbo bíkíbi tí mo ti ń tọwọ́ bàpò fún yàn lówó. Ẹ gbogbo bíkíbi tí mo ti ń tọwọ́ bàpò fún yàn lówó, tó fẹ́ dí ọ̀nà yẹn mọ́, tó fẹ́ dí ọ̀nà yẹn. Ẹnikẹ́ni tó bá ti pinnu láti dí ọ̀nà ìjẹmi, Ọlọ́run dí ọ̀nà ayé wọn. Ẹnikẹ́ni tó bá ti pinnu láti dí ọ̀nà ìjẹmi, dí ọ̀nà ayé wọn. Àwọn ọmọ ẹ̀ ń jẹun níbi tó ti ń jẹun. Gbogbo àwọn ẹbí ẹ̀ ìwọ lọ́sọmọ́. Ẹni tó fẹ́ dí ọ̀nà ìjẹ, Ọlọ́run dí ọ̀nà ẹ̀, já gbá okùn ẹ̀mí wọn. Àdúrà, bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin tá a fọ̀bẹ gbẹ̀bí, tó fẹ́ dí ọ̀nà ìjẹ mi, tó fẹ́ já mi bọ́ lójijì, tó ń pinnu pé gbogbo nǹkan ṣá, inú ṣá ń bí, inú ṣá ń bí sórí, Ọlọ́run já okùn ẹ̀mí wọn. Ẹ̀mí mọ́ dí ọ̀nà ẹ̀mí wọn, má fi wọ̀n wọ́n wò, dí ọ̀nà ẹ̀mí wọn, dí ọ̀nà ẹ̀mí wọn. Ẹni tó fẹ́ gbóúnjẹ lórí tábìlì ọmọ, tábìlì ọkọ mi, tó fẹ́ ṣàṣọ àwọn ọmọ mi dá láì ní màmá, tó fẹ́ sọ wọ́n dá láì ní bàbá, lórúkọ bàbá, ọmọ, ẹ̀mí Ọlọ́run já okùn ẹ̀mí wọn. Jésù Olúwa wa. People are very dangerous. People are very, very dangerous. Nǹkan tó fẹ́ ni pé yóò mọ àwọn èèyàn tó ń jẹun lọ́ndà ẹ̀.
Ó mọ àwọn èèyàn tó ń jẹun London yìí ni. Mummy, ṣé o ò láìdíà àwọn èèyàn tó ń jẹun London? I've seen so many things as small as I am. Bí mo ṣe kéré tó yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò mì mí, ṣùgbọ́n èèyàn máa ń jẹ́ kí n bẹ̀rù wọn sí. I've seen a whole lot of things, a whole lot of things, a whole whole lot of things as small as I am. But you know the joy that I have is I have Christ. Nothing shakes me. I have him. I don't know any other person than him. I don't know brands. I don't know if you are seeing any brands on me, people are getting it from me. I don't know them, but I know him. I know Christ. I know him for who he is. And I love him for who he is. He's not a man. He's not a man. He's not a man. He's not even after your comments. He's not a man. Ó ní mo jókòó sínú ọ̀run, mo ń ṣe ohun tó wù mí, mo gbé ni, mo máa ń gbé ni ga, mo dẹ̀ máa ń rẹ ni sílẹ̀. Gbàdúrà, sọ fún Ọlọ́run. Oríṣiríṣi àyànmọ́ ló so mú ẹ. Àwọn kan dẹ̀ fẹ́ mú ẹ, wọ́n fẹ́ mú ẹ kúrò níbi tí o ti lè fún àwọn àyànmọ́ yẹn ní essence life wọn. Gbàdúrà, sọ fún Ọlọ́run. Pray and tell God. Pray and tell God. If you are not praying at this time, that all these things that are happening around you, oh, rí bíi pé ó yẹ kó o gbàdúrà, ò ń jókòó, ò ń bóyín, ò ń jókòó, ò ń rẹ́rìn-ín, ó no. Àdúrà ni, àdúrà ni. Tó bá lè tilẹ̀kùn mọ́ rẹ̀, gbà á. Tó bá lè máa yí fún adániwáyé, gbà á. Ẹlẹ́nkẹrin là ń gbà yìí. Pray and tell God. Ọlọ́run, jọ̀ọ́, nínú àánú, kò ní fi ṣe irú ẹ̀ṣẹ̀ tí mo bá lè ṣẹ̀ ọ́, má ká ààbò rẹ kúrò lórí mi. Kò ní fi ṣe ibi tí mo bá lè wọ̀ tó fẹ́, má ká ààbò rẹ kúrò lórí mi. Kò ní fi ṣe pẹpẹ tí n bá lè gùn tó ò sí ń bẹ̀, Ọlọ́run, má ká ààbò rẹ kúrò lórí mi. Kò ní fi ṣe ibi tí mo bá wọ̀ tí wọ́n Ọlọ́run ò sí ń bẹ̀. Mọ́tò tí mo bá abẹ́ rẹ ni tó wọ mọ́tò one chance tó bọ́lẹ̀ ni, torí pé Ọlọ́run ò ká ààbò kúrò lórí ẹ̀ ni. Ẹ̀rẹ́ ni tó wọnú kidnappers den tó jáde láàyè ni, Ọlọ́run ò ká ààbò kúrò lórí ẹ̀ ni. Ẹ jẹ́ àgbàdua, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, jọ̀ọ́, nínú àánú rẹ̀, kò síbi tí mo lè wọ̀ láyé, kò sí bí mo ṣe lè ṣẹ̀ ọ́ tó. Ọlọ́run, má fi gbogbo agbára rẹ bá mi jà. Má ká ààbò rẹ kúrò lórí mi. Má gbé ojú rẹ kúrò lára mi. Àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ilé ìṣọ́ agbára ni sẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olódodo sáwọbẹ̀ wọ́n yè. Ọlọ́run, kò síbi tí mo lè wọ̀ láyé, kò síbi tí mo lè dé láyé, kò sẹ́ṣẹ̀ tí mo lè ṣẹ̀ ọ́. Adániwáyé, má ká ààbò rẹ kúrò lórí mi. Lábẹ́ àkóso bó ti wù kó rí, má jẹ́ káàbò ká kúrò lórí àwọn ọmọ tó fi ta mí lọ́rẹ. Má jẹ́ káàbò ká kúrò lórí ọkọ. Má jẹ́ káàbò ká kúrò lórí àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ mi. Kò ní fi ṣe bó ṣe lè jẹ́, kò ní fi ṣe bó ṣe lè set trap yẹn tó. Gbogbo páńpẹ́ tá a bá dẹ fún mi, lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, má jẹ́ ń kó sí. Tí n bá kó sí, fà mí jáde láì farapa. Má jẹ́ káàbò rẹ ó ká kúrò lórí mi. Má jẹ́ káàbò rẹ ó ká kúrò lórí ọmọ. Má jẹ́ káàbò rẹ kó ká kúrò lórí ohun gbogbo tí mo ní. Ààbò rẹ yóò dájú lórí mi. Ààbò rẹ yóò dájú lórí mi. Ah ah, he that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty. Do not allow me to leave your shadow. Má jẹ́ kí n kúrò níbi tí ààbò rẹ wà. In the mighty name of Jesus. Ọlọ́run, má jẹ́ n kúrò níbi tí ààbò rẹ wà. Lábẹ́ àkóso bó ti wù kó rí, Ọlọ́run, má ká ààbò rẹ kúrò lórí mi. Ọlọ́run, má ká ààbò rẹ kúrò lórí àwọn ọmọ mi. Má ká ààbò rẹ kúrò lórí ohun gbogbo tí mo ní. Let your shield be upon my children. Let your protection be upon my children. Lord, protect them. Lord, protect them. Protect all that I have. Protect all that I have. Ah, Ọlọ́run, jọ̀ọ́, má jẹ́ kí ààbò rẹ ká kúrò lórí mi. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
This is the number 5 prayer point. God bless you, Dominion. Inioluwa, God bless you. You know, at times I wonder how difficult it is to be real. I don't know.
I don't know. I beg you in God's name. I beg you in God's name. If there is anything you need to do for your children, it's to pray for them. If there is anything you need to pray to do for yourself, it's to pray. If there is anything you need to do at all, it's to make sure that you pray. Don't ever get tired of praying. Don't be too comfortable abroad to get tired of praying. If prayer brought you here, keep at it. Don't be too comfortable not to pray. If you're just joining us, please share. Gbogbo àwọn ọmọ ológo tó ní bí ọ̀rẹ́, tag wọn. Call them in. Call them in. Àwọn wo ló ń fún mi ládvice láti pa ògo mi? Èmi máa rò pé ọ̀rọ̀ ire ló ń bá mi sọ, ṣùgbọ́n èrò wọn láti pa ògo mi ni o. Some will call you behind closed doors and advise you. They will go behind you to tell another person negative things about you. They will never mention to that person that they advise you to do that thing. Tí wọ́n wá ń ba ìjẹ́ lé lórí. That is life. I have seen life. Few ṣe rí Adániwáyé mọ̀ pé lórí ọ̀rọ̀ tèmi yìí o, Adániwáyé mọ̀ pé òun gbé ọmọ kan ga. Adéyínká Aláṣeyọrí ló ń jẹ́. Ó mọ̀, Adániwáyé gangan fúnra rẹ̀ mọ̀. And that is why anything that has to do with prayer, you will see me there. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ta ló ń gbà mí lámọ̀ràn yìí? Ta ló ń gbà mí lámọ̀ràn fún ibi? Ta ló ń gbà mí lámọ̀ràn fún ibi? Mọ́mí Joyce, ẹ jẹ́ àgbà. Afọlákẹ́mi Abọ́sẹ̀dé, jẹ́ ká gbà á. Ta ló ń gbà mí lámọ̀ràn fún ikú? Àwọn ló máa advice ẹ pé àyín kò sí nọ́mbà yẹn, iná ò sí bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé life wire ni wọ́n fẹ́ kó tẹ̀ mọ́lẹ̀ kó lè gan pa. That is what I am talking about. Wọ́n mọ̀ pé life wire làwọn kẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ní kó bá mi fi wáyà yẹn sínú iná. Tẹ́ bá dẹ̀ fi wáyà yẹn sínú iná, ó máa jẹ́ kí gbogbo inú ilé yín bright. That's the kind of advice they give you, and they know pé tó bá ti di wáyà yẹn, mo fẹ́ kú ni. Yes, if you are on, yes, pray without ceasing, my sister. I don't know anybody. So that's why if I see any comment, I smile. It's not affecting me. You need to know it's not comment. Your comments, negative comments are not affecting me. Your good comments are gingering me. Negative comments, èmi kọ́ mo ra fún ìfẹ́ nìyẹn, èmi kọ́ mo ra data fún. But I pray. I need to pray. Tí bá ti rí pé mo ti ń sùn, mo ti ń slack, mo ti ń nà gẹ̀rẹ̀, ó dà pé òun mo ti ń gbádùn, mo ti ń gbádùn, màá tún pray. Tọ́lọ́run bá ti ta mí kán, màá tún pray. People that are advising me for death, àwọn tó ń gbà mí lámọ̀ràn fún ikú, gbogbo àwọn ọmọ wọn, bá mi yan àwọn alámọ̀ràn ikú tì wọ́n. Èmi náà ní òbí, èmi náà lóbìí, àwọn òbí mi, ọmọ ni mo jẹ́ lọ́wọ́ wọn. Ẹ màmá wọn, bá mi yan alámọ̀ràn ikú tì wọ́n. It's not that deep. What you wish me, I wish you double. Kò lè tó yẹn. What you wish me every time, I wish you double. I wish you triple. That is me. People will tell me she's too violent. Her page is, our prayer is this. Her prayer is that. Let's pray and tell God. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń pinnu, anybody that advise me for death, ẹni tó mọ̀ pé life wire lòun filẹ̀, á mọ̀ọ́mọ̀ sọ fún ẹ pé, "Ah, sister, tẹ bá dẹ̀ plug kínní, tẹ bá mú wáyà yẹn, tẹ bá ti bọ̀nà, iná máa bright nínú ilé yín o." But they know that tó bá ti bọ̀nà, ikú ni. Èyí ta ló di life wire mú tó yè, ó máa gan pa ni. Òun dẹ̀kẹ̀rẹ́ á ti kúrò ńbẹ̀.
Let us pray and tell God, anybody anywhere that is advising me for death. Èyí wọ́n máa rò bóyá advice rere ló ń fún ẹ, ṣùgbọ́n ó fẹ́ kó kú ni. Ó kọ́ advice ẹ láti set ẹ up fún ìparun ni. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, anybody that is advising me for death, tó súnmọ́ mi, tó jìnnà sí mi, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run máa àwọn ọmọ ẹ̀ àtìrandíran pé àwọn alámọ̀ràn ikú tì wọ́n, àwọn tó máa advice àwọn ọmọ wọn náà fún ikú, Ọlọ́run gbé wọn dìde sí wọn. Ẹ̀mí Mímọ́, má jẹ́ ń ṣubú sínú páńpẹ́ ìmọ̀ràn òfò, ìmọ̀ràn ibi wọn. In the mighty name of Jesus, má jẹ́ ń ṣubú sínú páńpẹ́ tó máa pa ẹ̀mí mi, tó máa pa ara mi, tó máa gba ọmọ lọ́wọ́ mi, tó máa gba ògo lọ́wọ́ mi, páńpẹ́ tó máa gbà mí, tó máa gba ilé mi, tó máa gbà wá kúrò níbi tí ògo wà, tó máa gbà wá síbi tí òfò wà. Ọlọ́run, má jẹ́ kó wọnú páńpẹ́ yẹn, má jẹ́ gba ìmọ̀ràn yẹn láàyè, má jẹ́ kí ìmọ̀ràn yẹn ríbi dúró lórí ọ̀rọ̀ mi, má jẹ́ kó ríbi dúró lórí ilé mi. Do not allow their plans to stand. Jésù Olúwa wa. Àdúrà karùn-ún, àdúrà kẹfà, ẹ jẹ́ á gbàdúrà. Anybody scheming over me, anybody scheming over me for evil. You know, at times I wonder, I wonder, I wonder how you will sit down, scheme over somebody that is not thinking about you, somebody that is just going about their businesses. You try to scheme so well about them behind closed door and you're looking for a way to execute it. O fẹ́ dúró dìgbà tó máa múṣẹ́. Ẹni tó bá ti ń pinnu, scheming is different from pé, ah, à ń plan o. Wọ́n á ti máa èrò ibi là èrò ibi ni, kì í ṣe èrò rere. O fẹ́ ṣe nǹkan rere, you want to do something good for the very first time. Àwọn èèyàn á kàn máa scheme. Wọ́n ti mọ̀ pé o fẹ́ ṣe nǹkan rere, wọ́n á kàn máa scheme against you. Pray and tell God, anybody anywhere scheming evil concerning my life, employing people, employing them to scheme about my life, calling people together to scheme about my life for evil. Ẹ̀mí Mímọ́, wàá gbàdúrà wa ìkó tí wọn náà bá ti fẹ́ kọ́lọ́run ṣe fún wọn ni kò sọ. Anybody scheming over you want to take you away from your children. Anybody scheming over you, wọ́n fẹ́ sọ àwọn màmá, àwọn ọmọ daláìní, àwọn ọmọ ẹ̀ daláìní ìyá ni àbí daláìní bàbá. Pray and tell God, anybody scheming evil concerning my life, anybody scheming evil concerning my children, scheming evil concerning my growth, Ẹ̀mí Mímọ́, jẹ́ kí ibi wọn bá wọn. Let their scheme fall on them. Let them fall into their own trap. Let them fall into their own trap. Let them fall into their own trap. Father, in the mighty name of Jesus. Father, in the mighty name of Jesus. Anybody anywhere scheming evil concerning my life, scheming evil concerning my children, scheming evil concerning my glory, scheming evil concerning you in my life, tó fẹ́ gba Kristi lọ́wọ́ mi pàápàá, ẹni tó fẹ́ lé Kristi dànù láyé mi, tó fẹ́ fi ìbànújẹ́ dípò ẹ̀, ẹni tó fẹ́ gba Jésù lọ́wọ́ mi, tó fẹ́ fi ohun tí ò tó, tó fẹ́ gbóhun tí ò tó lé mi lọ́wọ́, Ẹ̀mí Mímọ́ bàbá mi, ohun tó bá ti rò sí mi, Ọlọ́run jó pa wọ́n. Èrò wọn jó pa wọ́n. Èrò wọn lórí ọ̀rọ̀ mi jó pa wọ́n. Ibi tó bá ti kó wòlíì jọ lórí ọ̀rọ̀ mi jó pa wọ́n. Jésù Olúwa wa. Àmín. This is the last prayer point, and it is very, very, very important. I don't want to cry. I really, I really do not want to cry because it's painful. It's so painful. It's so painful. I think the most painful thing is when you know so much, when you have so much to say and you cannot even talk about anything. It's so painful when you have a lot to say and you still say nothing. But this prayer point is very, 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 very important. Ọlọ́run má jẹ́ n kú fọ́tàyọ̀. Ọlọ́run nínú àánú bá mi dá májẹ̀mú ẹ̀mí gígùn. When people work so hard, work so hard about their life, Work so hard. So, so hard. Do you think it's easy? It isn't. It is not easy to go all out for yourself. It is not easy. Things that you do, gbogbo nǹkan tó ń tẹ̀ ń ṣe, gbogbo nǹkan tẹ̀ ń ṣe ní behind closed doors pé okay, mo kàn fẹ́ káwọn ọmọ mi wà okay, èmi gan mo kàn fẹ́ ní bright future. All these things you're doing, you're doing it for yourself. You just want to try. It's not like people have it soft. People have it soft. This same world that we have, we have people that have never suffered. We have children that you heard it when DJ Kupi was saying that she has never drank pure water. People have it soft. Don't even deceive yourself. People have it soft. And you as a person, God has helped you. You are trying your best. If you have to go all, every day, you go outside just to make ends meet. You try so hard to be up there. You try so hard to be in people's face. You try so hard to bring food to the table. You try so hard to bring ideas. You go to the studio, you record song, you do this, you do that, you build houses. O try, try, o kọ́lé, o try, try, o ra mọ́tò, o try, try, o bímọ, o try, try, o tọ́mọ, o try, try, o ọkọ ẹ ṣe gbá, o try, try. Ìwọ, you don't know how difficult you are. You are just a big legend. Doing all these things for yourself, you are a living legend. O kọ́ makeup, o ń ṣe makeup artist, and you are doing that. O wọṣọ, o ráṣọ rà. You are not, you don't know what, you do not know, you don't know that you are a legend. It takes legendary to do these things. And then some people are somewhere wishing you death. You are not thinking about them. I see shades, I see so many things. But what is my business? It is their phone, it is everybody's phone. But I know that you are a legend. You are a legend. Doing all these things. Kó o kọ̀ tí ẹ lè jáde ńlé, o wọlé, o ráṣọ rà sọ́rùn, o róúnjẹ jẹ. You are a living legend, and somebody will be somewhere wishing you death. Why? All you are trying to do is to live your life and let people live. All you are trying to do as a person is to live your life and let people live. You went to makeup class. Some people are just trying. Wọ́n ní anybody. People are just, wọ́n ní anybody. They don't have helper. They don't have people helping them. They are just trying. You see them come outside to put a smile on your face and you are wishing them death. You see them outside just trying to make themselves happy and you are angry that they are happy. They might cry all through the night, but the moment they come on your screen and they smile a bit, inú kan máa bí ẹ pé kí ló tó ń rẹ́rìn. They try so hard to leave the floor. Wọn ò tiẹ̀ tí ì máa gun ladder. Wọ́n kàn ṣe ń strive pé já kógi jọ láti fi ṣe ladder fúnra wa. Tá bá rólùrànlọ́wọ́, if we don't have helper, let's just look for a way to find ourselves at the top. And you still want them down. Why? Why? They don't have anybody. They don't have anybody. They are just trying to make life life. They don't have anybody. You have more than them. You have more than them. And you still wish them death. Why? You think it is easy to wake up every morning to want to hustle? It is not easy. You think it is easy to want to go out? You think nobody wants to sleep on the bed and let them be pumping money for you? Everybody want that kind of life. Do you know what everybody is going through behind closed doors? Because we come outside to smile or because we are outside to laugh? Do you think we don't have our own fair of life, shares of life? Fair shares. In fact, you are better than some of us.
Yes, you have it sweet. Some of us don't have it like that. You made money in a way that we did not make it. We did not make money the way you make your money. But that does not mean we are not trying. We are all doing our best. I might not post everybody. I might not celebrate everybody. I might not post your song. I might not post your music. But when I come across it, I like it. Because I know what you've been through to just go through. Go to the studio to record a song. Do you know what it is? Go live every time. Do you know what it is? It is not that easy. It is not that easy. Orí télọ̀ tó ń ránṣọ everyday kí náà kí iṣẹ́ ló ń ṣe. Oh, then celebrate them. They are living legend. But you see them, they might cry all through the night. Ẹlòmíì kọ̀ sí shop ni kò tí ì tajà kankan. Ó dẹ̀ ń bínú pé kọ̀ sí shop, kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Do you know how much everybody cry behind closed door? Do you know how much we strive? Gbogbo àwọn tó rí online tó daṣọ bora, do you think they don't have their own fair share of life? They do. My sister, they do. Do you know what they've been through? Do you know how they are surviving every day? Ẹlòmíì ò mọ̀ pé òun máa survive ọjọ́ tó survive every day tó ń survive, kò mọ̀ bó ṣe ń survive, ó kọ̀ ṣáà ń survive ẹ̀ ni. And you still want them down. You still want them down. You don't know. You don't know what people go through every day of their life just to stand up, bath. Ṣòro pé easy láti lọ sínú balùwẹ̀ wẹ̀ pé mo fẹ́ jáde lénìí ni? Kò easy. Ẹlòmíì ó ti rẹ̀, ó wá owó mọ́jú ni kò rí. Ó tún wò pé kóun jáde lọ́jọ́ kejì, kóun tún jáde. People go through a lot. People are going through a lot. People are just trying to survive. Please, please, let them survive the way they can. If their one single is the way they are surviving, whether you have one single, one album, tó o bá tiẹ̀ tí ì ṣe rárá, for the fact that you can stand up and still believe in yourself that something good is still coming out on me, you have not given up. It's still coming out from me. Please, you are a living legend. Don't kill yourself to it. You are doing well. You are doing well. You are. You can type it. I am a living legend. You are worth celebrating every day of your life. It is not easy. Waking up every day to smile. You think all of us want to smile? No, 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 no. We wake up at times. Inú mama bí ẹlòmíì, but tó bá rí yín á kàn rẹ́rìn. Yes, that is it. That is it. That is what is going on. You need to know. You all really need to know that you all are a living legend. You are doing so well for yourself. Don't let anybody talk you down, talk you out of the process, because God is set to do something big with you. You are still the next biggest thing. I remain yours truly, Adeyinka Alaseyori. I've not changed. I am still me. I am still me. All of you, gbogbo àwọn tó wà lórí life yìí tó jẹ́ pé ìṣerere mi kò ń bí wọn nú. Tẹ́ ẹ dẹ̀ ń tiraka lójoojúmọ́ láti jẹ́ èèyàn, láti jẹ́ káwọn ọmọ yín náà ráṣọ, kọ́ ráṣọ wọ̀, kọ́ róúnjẹ jẹ. Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ibi ò mà ní dé bá yín. Ibi ò mà ní dé bá yín lójijì. Ibi ò ní dé bá yín lójijì. It's so sad. You can type your name, put your name to it. Adeyinka Alaseyori. I am a living legend. I am worth celebrating all the days of my life. I am a living legend. Put your name to it. This is the last prayer. Ọlọ́run bá mi dá májẹ̀mú ẹ̀mí gígùn. A lot of people go all out.
Ẹlòmíì, last kọ́bọ̀ ẹ̀ l'account ẹ̀ ló fi lọ live, so that òun náà máa wà ń ta. So that òun náà máa wà ń ta. A lot, a lot, a lot ni àwọn tẹ́ ń rí tó ń ṣe single, tó ń kọrin, tó ń ṣe tó kọ̀ tí èèyàn tó ń ṣe tailor, èèyàn tó ń ṣe makeup. Ẹ rò pé easy ni? Kò easy for anybody. Ọlọ́run ló ń bo àṣírí everybody. We are all just coming out to encourage people. Put your name to it. I am a living legend. I am worth celebrating. Every day of my life, I am worth celebrating. Put your name to it. You are. You are doing so much. You are doing so well. People might not see it, but you know. You know how you starve to put something out there. You know how you starve to put food on your children's table. Nobody will take that away from you. It is your credit. Wear your crown. You deserve a crown. Wear it gladly. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, bá mi dá májẹ̀mú ẹ̀mí gígùn. Lábẹ́ àkóso bó ti wù kó rí, bá mi dá májẹ̀mú ẹ̀mí gígùn. You won't do all these things and you will end your life untimely. Suicidal thought will not cross your mind. Depression will not even make you want to think of suicide in the mighty name of Jesus. I celebrate you. I celebrate you a lot. Everybody on this platform, I celebrate you. And all I can say is thank you. I look around, I look around, and all I can say is it is well. To everybody mourning, passing through one thing or the other, the Lord will comfort every one of us. All I can say is it is well. God bless you. I don't want to take much of your time. How are you doing? Thank you for streaming Ohun Tó Jẹ́. Thank you for... I really don't want to talk about songs right now because I'm not in the right frame of mind. I like talking when I'm a bit happy, when I'm smiling, when I'm all glued and all that. But this time it's my prayer mood. This is my prayer mode. This is my prayer mode. This is my prayer mood. Anytime I pray, just know that anytime I pray or people pray for me around. And yeah, I want to thank everybody. Ẹ wò, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ máa ń pray fún mi láì sinmi bẹ́ẹ̀. Ẹ ṣé o. Àdúrà yín ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi o. Ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà ire ni o, kì í ṣe ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà òdì. Ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà òdì lórí ọ̀rọ̀ mi, àdúrà yín ò mú mi, orí ọmọ yín ló ń padà sí o. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbàdúrà ire fún mi, fún ẹbí, fún ọ̀rẹ́, fún ará, ire ò ní wọ́n yín, àdúrà yín ń ṣiṣẹ́ o. Mo rọ́wọ́ àdúrà yín o. There are some prophets, some pastors, some people, human being, good human that I don't know, that pray for me. Once they come across my video, they just smile. It makes them happy. They pray for me. They indeed pray for me, and it works. Ẹ ṣé. Some children tell their father to pray for me. Some people pray for me in their church. The churches that I've not even been to, they pray for me. Thank you. Thank you. Thank you. It's working. I see. It might not even be my prayer that is working. It might be your prayer that is working for me. Thank you. Thank you. I have no friends. I have no enemy. I am just me. I'm just me. I'm just a girl helped by God. I'm just a girl loved by people, loved by God, helped by God, loved by you, promoted by God through you. Because the way you share my song, likes, comments, that's a big deal. That's a big deal. 21 days is coming in September. Please, let's plan. It's going to be the next Abba Timeless Worship. So we will not be doing Abba Timeless Worship. We'll just be doing 21 days to do it. But I don't know yet. We would pray about it and have instructions from God.
People that will be coming will be in their DM. I'm sure people will be coming to bless us. So prepare your mind. I remain yours truly, Adeyinka Aláṣeyọrí. Thank you for sharing the video. Ọmọ tó rí àánú ńlá gbà, àánú tí ò ṣe dá dúró. Mo rí gbà ní ìtọ́sí. Please, thank you for sharing the video. Thank you for your time. Thank you for coming up. If you have to repray the prayer points, pray them again. If you have to sit in your house to pray over your children, call your children together, pray for them. It is very, very important. Ẹlòmíì lórí life yìí, nǹkan tó kàn dúró dè ni pé kó rí ibi tó máa ti gé. Ó ń dúró kí ọ̀tá mi, ọ̀tá mi ó máa ṣera ẹ̀ ni. Ó ń wọ́ ọ̀rọ̀ tó fẹ́ mú. Ẹlòmíì, I've seen a whole lot of people. I've seen a whole lot of things that I don't even have to talk about, that people talk about for me. Thank you. Thank you. So this is the girl that was solely helped by God. Helped by God. Kò sí nǹkan tí mo ní, kò sí nǹkan tí mo ní. I don't have people that, no, mi ò ní àwọn èèyàn tó ń ṣe. No, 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 no. I have God and I have you people, and that's why I'm here. That's why I'm here. God bless you. God bless all that concerns you. God bless you. God bless all that concerns you. I am genuinely happy for people that are doing well. I don't have anything against anybody. I am genuinely happy for everybody that is doing well. So if I don't post you, don't see me as your enemy. If I post you, don't see me as your enemy. Don't see me as your friend either. I am just genuinely happy for anybody that is doing so well, because it is a whole lot to go all out for yourself and to put yourself out there. God bless you. I remain yours truly, Adeyinka Aláṣeyọrí, ọmọ tó rí àánú gbà. See you next time. Bye.